Wa káàbọ̀ ní orúkọ Ọlọ́run alààyè sí orí ètò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. A sì dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe ń bá wa download application Orísun ojoojúmọ́ lórí Play Store, tẹ̀ sì ń jẹ̀gbádùn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yín lówùúrọ̀ yìí. Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ yín o. A gbàdúrà fún ìmọ̀ látòkè wá lórí ohun gbogbo tá a ti ń gbọ́ wọ̀nyí, ká lè lò wọ́n fún ìmúṣẹ lórúkọ Jésù. Olúwa wa ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Lópin gbogbo, kí ayé wa kó yí padà sí dáradára.
Àmín.
Kí ògo kó sì jẹ́ tiyín.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 17 oṣù karùn-ún nínú ọdún 2024. A máa kà láti ìwé Episteli Paul sí àwọn ará Fílípì orí 2 ẹsẹ̀ 17 lórí àkòrí tó sọ wípé iṣẹ́ ìsìn ìrúbọ.
Àní bí a tilẹ̀ tú mi dá sórí ẹbọ àti iṣẹ́ ìsìn ìgbàgbọ́ yín, mo yọ̀, mo sì ń bá gbogbo yín yọ̀ pẹ̀lú. Bákan náà ni kí ẹ̀yin kí ó máa yọ̀, kí ẹ sì máa bá mi yọ̀ pẹ̀lú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ní ìtẹ̀síwájú àkòrí ọ̀rọ̀ wa ní àná tó sọ wípé bí ọrẹ ẹbọ ohun mímu sí Ọlọ́run, tí tòní ó jẹ́ kó yé wa wípé iṣẹ́ ìsìn ìrúbọ. Nínú ẹsẹ̀ ìwé mímọ́ wa lónìí, Paul sọ̀rọ̀ nípa ara rẹ̀ tí a tú dá sílẹ̀, èyí tí a lè fi ojú inú wò pé ó túmọ̀ sí láti fini rúbọ tàbí ohun tí a mọ̀ sí ọrẹ ẹbọ ohun mímu. Èyí tọ́ka sí iṣẹ́ ìránṣẹ́ ìrúbọ Paul láàrin ìjọ Fílípì nípa fífi ìmọ́lẹ̀ ìgbàlà hàn wọ́n nípasẹ̀ ẹ̀rí nípa ikú àti àjíǹde Olúwa wa Jésù Kristi. Ẹbọ ohun mímu túmọ̀ sí fífi ẹran rúbọ nínú Ẹ́kísódù orí 39 ẹsẹ̀ 41. Ẹni tí ó rúbọ yóò da wáìnì sórí ẹran tí ó ń jóná, wáìnì náà yóò sì rú sókè. Èyí ni a rí nínú àwọn iṣẹ́ ìrúbọ tí àwọn ará Fílípì. Paul tún rí wọn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí ó yí padà, tí wọ́n fi ẹ̀mí wọn àti ohun gbogbo tí wọ́n ní ṣe iṣẹ́ ìsìn Ọlọ́run nípa iṣẹ́ ìsìn ìrúbọ àti ìṣòtítọ́. Ará nínú Olúwa, lónìí a mọ̀ pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà lè farahàn nínú ìrìn àjò sí ilé wa ní ọ̀run. Nígbà míì, eré ìje náà lè dàbí pé ó ṣòro jù láti sá. Àwọn ohun tí ó yí wa ká lè gbìyànjú láti mú wa kúrò ní ojú ọ̀nà náà. Bí ó ti wù kí ó rí, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ohun tí a nílò láti ṣe ni láti máa tẹ̀síwájú láti mọ Olúwa olùgbàlà wa, ká sì má fi àyè sílẹ̀ fún àárẹ̀. Ohun tí à ń bára wa sọ ní òní ni pé nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, kì í ṣe bẹ́ẹ̀ náà ni ó rọrùn, ṣùgbọ́n a ní láti tẹ̀síwájú. A ní láti mọ̀ wípé à ń fi ara wa jíyìn, à ń fi ara wa rúbọ kí ìyìn rere lè tẹ̀síwájú, kí àwọn èèyàn kó lè mọ̀ wípé Kristi ni Olúwa àti olùgbàlà. Ìfaranijìn ó dàbí ìrúbọ ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́ bá a ti ń gbégbèsè láti tẹ̀síwájú nínú àjò náà.
Ní gbólóhùn kan sí i, ìfarajì tí wọ́n mẹ́nubà yìí ó ṣe pàtàkì fún gbogbo onígbàgbọ́ láti ní lọ́kàn àyà wọn, torí pé ó jẹ́ kọ́kọ́rọ́ kan pàtó láti tẹ̀síwájú nínú ìrìn àjò ìgbàgbọ́ wa. Èyí sì ṣe pàtàkì fún tèmi tìrẹ láti ní. Mo sì gbàdúrà pé oore ọ̀fẹ́ àti ìmísí ọ̀run èyí tí ó ràn wá lọ́wọ́ láti ní ìfarajì yìí, Bàbá ọ̀run yóò fi fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá ọ̀run, fún wa ní oore ọ̀fẹ́ láti farajì pátápátá fún iṣẹ́ ìsìn rẹ.
Àmín.
Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Àmín.